Dùgbẹ̀dùgbẹ̀ tó mi o. Mi o, mi o, dùgbẹ̀. Mo ní dùgbẹ̀dùgbẹ̀ tó mi yí o. Mi o, dùgbẹ̀dùgbẹ̀. Níbo ló máa já sí? Níbo ló fẹ́ já sí? Tó bá lọ jábọ́, àpárá alẹ́, àpèrò ọ̀nà. Níbo ló fẹ́ já sí? Níbo ló máa já sí? Tó bá lọ jábọ́, àpárá alẹ́, àpèrò ọ̀nà. Kí ló ń bẹ nínú ẹ̀kú tó ń ṣẹ̀rù bá ní? Kí ló ń bẹ nínú ẹ̀kú tó ń ṣẹ̀rù bá ní? Behind the cloud. Ẹ̀rù jẹjẹ nana. Behind the cloud. Ọmọdé ń sá kíjokíjo, àgbà ń sá kíjokíjo. Ìlú rogo láìdé sẹlẹ̀ o. Yé odògùn òdìjà. Ìwà ibi lọ́tún lósì, ìwà ibi lọ́tún lósì. Behind the cloud.
Dára sí mi, ìyàwó mi, má bínú, jọ̀ọ́ foríjì mi torí Ọlọ́run.
Kémi má bínú? Ṣó fẹ́ gbọ́? Ìgbéyàwó tàwa náà yìí, ó ti sú mi, mi ò ṣe mọ́, ó ti sú mi.
But ṣé bí mo ti bẹ̀ ẹ́, ó dẹ̀ sọ pé ó ti dáríjì mi.
Èmi dáríjì ẹ̀?
Nǹkan tó sọ nìyẹn.
Ṣé mo mọ̀ pé ìmí kíkí nílé tí àwọn gbẹ̀gìrì tójú bá kúrò mẹ́, ọkọ̀ ò lè kúrò mẹ́. Mi ò lè dáríjì ẹ̀ láéláé. Ìwọ òmùgbà tó ná mi bí ìlú bàrà, ìwọ òmùgbà tó bẹ̀ sí ní ṣe gbogbo bó ṣe wẹ̀ ẹ́, ó tún ṣe ṣìnà títí títí títí, ó tún fi ṣìnà ẹ̀ kó bọ́ ọmọ ẹyọ kan ṣoṣo tí mo bí sáyé mi. Ṣé o ti gbàgbé ní Báyọ̀? After 3 years tí o ti ṣe wedding pẹ̀lú mi, after 3 years àtijọ́ marry, níṣẹ́ tó bí ọmọ yẹn, wá wo bí ọmọ mi ṣe dà lórí gbogbo ṣìnà ṣe tó ń ṣe káàkiri. Mo bẹ̀ wí kọ́kọ́, mo bẹ̀ wí bàbá ò gbọ́ sí mi lẹ́nu. Ìkànnì ẹ̀, ó ti sún mi, mi ò ṣe mọ́.
Dára sí mi, dára sí mi, dára sí mi. Sórí lágbára Ọlọ́run, ara ọmọ náà máa wà okay, everything máa wà okay, má worry. Eh?
Báyọ̀, tó bá fẹ́ kí n dáríjì ẹ̀, ó simple gan. Àfi tára ọmọ mi bá yá. Tó bá dá ọmọ mi padà sí bó ṣe wà tẹ́lẹ̀. Láì jẹ́ bẹ́ẹ̀, mò ń kẹ́rù mi, mò ń kúrò nílé yìí.
Ẹ ó mọ̀ pé yẹn ò possible now. Báwo ṣe? Díẹ̀, má bínú jọ torí Ọlọ́run. Dára sí mi, jọ̀ọ́, jọ̀ọ́ torí Ọlọ́run. Fún mi ní time díẹ̀ kí n fi fòpin sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí. Mo promise ẹ wo, nǹkan bẹ́ẹ̀ kan tó lè ṣẹlẹ̀ mọ́, jọ̀ọ́ torí Ọlọ́run.
Báyọ̀, ṣé o lè káyé ìgbà tó ti fìyà ìfẹ́ jẹ mí? Tó ti fìyà ìfẹ́ gbomi lójú mi, Báyọ̀. Ó fìyà jẹ mí gan. Gbogbo oríṣiríṣi nǹkan tó ṣe fún mi, tó tún lọ ṣe fún ọmọ mi náà. Wá lónìí ṣe bẹ́ẹ̀ mọ́ ló máa sọ fún mi. Èyí tó tún máa ṣe, ó tún máa worse ju gbogbo nǹkan tó ti ṣe lọ látẹ̀yìn wá. Ṣáà jẹ́ kí n máa lọ, jẹ́ kí n kúrò nínú ilé ẹ. Jẹ́ kí n kúrò nínú ilé ẹ o.
Dára sí mi. Ṣé o ti wá gbàgbé gbogbo àdéhùn tó ṣe fún mi lórí altar ni? Tó ń ṣàdéhùn fún mi pé ò ní fi mí lẹ̀ nígbà kankan. Ó tún sọ fún mi pé nígbà òjò, nígbà ẹ̀rùn, wà á dúró tì mí. Jọ̀ọ́ torí Ọlọ́run, mo gbà pé mo ti ṣàṣìṣe, jọ̀ọ́ torí Ọlọ́run, jẹ́ n ṣàtúnṣe, jọ̀ọ́, jọ̀ọ́.
Ó rántí, ó rántí pé mo bá mi ṣàdéhùn lórí altar wípé ò ní fìyà jẹ mí, wípé wàá máa kẹ́ mi lójú, wàá máa kẹ́ mi nímú. Kí wá lóde tó ṣe pé sí fìyà jẹ mí padà? Ọkọ bó ṣe gàdá, ó bẹ̀ sí ní fìyà jẹ mí. Why the sudden change? Just let me go, please. Jẹ́ kí n kúrò nínú ilé ẹ̀, màá lè ní rest of mind. Jẹ́ kúrò nínú ilé ẹ̀, Báyọ̀.
Okay, okay. Ṣé oyún tó wá wà nínú ẹ̀ sìn, kí ló fẹ́ ká ṣe sí báyìí sìn?
Ṣáà jẹ́ kí n kúrò nílé ẹ̀. Tí n bá débi tí mò ń lọ, nǹkan tá a bá máa ṣe sóyún inú mi, á mọ̀ gbà yẹn.
He who fight and run. Yeah, yeah.
Jọ̀ọ́.
Run to fight Alágbára máa mèrò bàbá
Ó fún wa rẹ̀, ó fi lé ìyàwó ẹ̀ kò lè. Agídí ọkọ ẹ kò yẹ kó gbọ́ sí mi lẹ́nu. Ó wá bọ́ lọ́wọ́ tó ń sìn, ó wá ń pè mí. Kí ló fẹ́ kí èmi ṣe?
Ó ọ̀rẹ́, kò sí nǹkan méjì tí mo fi pè é ju pé mo mọ̀ pé tó bá báyàwó mi sọ̀rọ̀, ó máa gbọ́. Jọ, torí Ọlọ́run, bá mi báyàwó mi sọ̀rọ̀, má jẹ́ kí ìyàwó mi, ìgbéyàwó mi kó dàrú báyìí náà. Jọ, torí Ọlọ́run.
Anyway, màá gbìyànjú agbára mi. Mo fẹ́ kó fi dá mi lójú wípé o ò ní ìwà burúkú sọmọ yìí mọ́ tó máa fẹ́ máa dá mi lẹ́bi.
Èmi, Ọlọ́run ò ní jẹ́. Mo ti learn, mo ti gbọ́n. Sórí bí mo ṣe wà, gbogbo ara mi báyìí, ọgbọ́n ló kún bẹ́ẹ̀. I can never try such again. Mo ní try ẹ.
Oníkeni ẹ, níbo nìyàwó ẹ wà báyìí?
Láre, má jẹ́ kí n parọ́ fún ẹ. Ó ti kó lọ sọ́dọ̀ mọ́mí ẹ̀. Tí mo ṣe ń bẹ sọ̀rọ̀, ó wà lọ́dọ̀ mọ́mí ẹ̀ báyìí.
Ìyẹn fi dá nìyẹn pé mọ́mí ẹ̀ kò bá mọ́mí ẹ̀ sọ̀rọ̀ náà, wọ́n dẹ̀ bàbá yín parí ẹ̀ láàrin ẹ̀yìn méjì.
Kí n pe mọ́mí ẹ̀?
Ẹ̀ náà.
Ó dàbò wọ́n understand nǹkan tó wà nílẹ̀ yìí. Ṣé orí mọ́mí ẹ̀ tó ń darúkọ yẹn gangan, mọ́mí ẹ̀ gangan ni kúkà tó jẹ́ pé àwọn gangan ló ń kó náà mọ́ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. So mi ò lè pè wọ́n, I can't try it.
Ìyá yẹn ò ṣe ní kó náà mọ́ ẹ́ tó di pé ọ̀rọ̀ rí báyìí, ìyá yẹn máa bẹ́ẹ̀ sọ̀rọ̀, ò ní gbọ́ sí wọn lẹ́nu. Tó bá dípò àbúrò mi gangan gangan nìyàwó ẹ̀ ni, èmi ni máa fọwọ́ ara mi báyìí máa fi kọ́ ẹ̀rọ kúrò nílé ẹ̀. Yes na.
Lanre, ṣé wọ́n ló ti yẹ kó máa sọ̀rọ̀ báyìí? After all, mo pè é kó wá bá mi ṣàtúnṣe lórí ọ̀rọ̀ ẹni. Kò yẹ kó tún máa sọ gbogbo nǹkan tó ń sọ yìí náà. Kí ni gain ẹ báyìí náà? Kí ló fẹ́ gain nǹkan tó wà lẹ́jọ́ torí Ọlọ́run náà?
Mi ṣe ní sọ̀rọ̀ báyìí. Ó ṣe tìǹà títí títí tí tí gẹ́fún ẹ fi làkọ́ mọ́mọ́ ẹ lórí, tọmọ ẹ fi lárùn ọpọlọ, ọmọ yẹn kí tó pé yẹ ìdíje ayé ẹ, ó fi tiẹ̀ ó fi kú bọ́mọ lọ́mọ.
Tó máa ti parí movie yìí, jẹ́ kí wọ́n máa lọ lọ.
Mi gbọ́.
Tó máa ti parí movie kí wọ́n máa lọ lọ.
Lọ síbò? Ilé kọ́, ilé kí ni mo ti ṣe? Mo ṣàwọn méjì péré, ó ti sọ pé lọlé lọlé kọ́.
Ṣó fẹ́ pa mí ni? Kò ṣọwọ́ méjì bí ọwọ́ márùn-ún. Ó fẹ́ ṣe mí léṣe ni.
Síbẹ̀ náà mo wá lè tó ni.
Ah, ó lé ju bẹ́ẹ̀ lọ o.
Àwọn lè pa iṣá.
Ó tẹ̀ mọ́ nǹkan tó ń bà mí lẹ́rù ju ìyàwó ẹ̀ ni, torí mo sọ fún mi pé mi ì wálé, kó jẹ́ ká lọ ibi tá a máa ń lọ.
Kí ló ṣe ẹ́ náà? Ṣé wò ó rí pé tí wọ́n bá ń play football, wọ́n máa ní home, wọ́n máa ní away? Mo ti ń gbàwé láti jẹ pẹ̀lú, ó dẹ̀ wù mí kémi kan wá ṣe home tèmi, kí ló kàn mí?
So home la wá gbá.
Ẹ mo dẹ̀ máa ń win home and away náà ni. Wọ́n á para wọn, wọ́n máa fẹ́ para wọn kẹ́. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Báyọ̀! Ọkùnrin wa ta mi mọ́lé. Báyọ̀, wojú mi kò sọ fún mi pé àlá ni mo lá.
Kí ni ọ̀gán wa ṣe ń lé? Kí ló wá ṣe lé by this time? Nísìnyí, ṣé time tó máa wọlé lé? Onínú òṣì.
Pẹ̀lú gbogbo òṣì tó ń ṣe ta.
Fìmí ẹ lẹ́jọ́.
Ó tún gbé wá ká mi mọ́lé. Jọ̀ọ́ má bínú, ṣé mo gbúdọ̀ máa sọ time tí máa wá sínú ilé mi?
O gbọ́dọ̀ sọ o, torí pé ó ní time tó ń kúrò nílé, ó dẹ̀ ní time tó máa ń wọlé. So kó gbà gbogbo nǹkan tó ń sọ yẹn jọ.
Ó yẹ bẹ̀rù Ọlọ́run.
Wọ́n bẹ̀rù èèyàn.
Bá mi sọ̀rọ̀.
Wo má ṣé o ti rí, ṣé o rí, ṣé o rí?
Adébáyọ̀, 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 ọ̀rẹ́, má fi ìrònú ṣe rẹ léṣe o. Ṣó fẹ́ parí ẹ̀ dànù ni?
Wo, tí mo ṣe wà yìí, ẹ̀rí ọkàn jẹ́ kí n gbádùn. In fact, ó ti sú mi. Mi mọ nǹkan tí mo fẹ́ ṣe lórí ìta tí mo wà báyìí. Torí ẹ̀ mo fi pé àṣọ rẹ jọ, torí Ọlọ́run, bá mi sort matter ìjọ, torí Ọlọ́run náà, kó tó pẹ́ jù.
Everything is under control. Má bẹ́ẹ̀ bá sọ̀rọ̀, mo dẹ̀ mọ̀ pé lágbó Ọlọ́run máa gbọ́ ọ̀sìn mi lẹ́nu. Ṣùgbọ́n má fi ìrònú ṣe rẹ léṣe náà. Jẹ́ kó fún ẹ ní nǹkan tó tutù kó fi.
Gangan la kíkanjú. He who fight and run, run to fight another day.
Alágbára máa mèrò bàbá ọ̀lẹ. Ó ti gbàgbé pé ní fẹ́wàgìlì tí ṣògùn àìkú bágìlì tí ò bá kú. Báwo ni ó ti.
Ẹ ó kalẹ̀. Ẹ̀yin, mo pé kí wọ́n á rán yín létí ìjọ Jímọ̀ òun la máa ṣe kánsẹ́lì.
Mo ò gbàgbé. Ẹ rán mi létí náà, àwọn mélòó là ń retí?
20 people. Àmọ́ ọkùnrin kan wá láàárọ̀ yìí, ó ní pé òun need láti ní urgency, but mo ní pé kó máa lọ, pé kò sáyè.
Ẹ bọ̀, ẹ bá sì béèrè náà, ó lè wà urgent.
Nítorí pé a ti ní number of people tẹ máa ń rí every Friday.
Irú nǹkan bẹ́ẹ̀ ó ṣe pàtàkì. Ṣé ara nǹkan t'Ọlọ́run rán wa pé ká wá ṣe nìyí. Ká wo bá ṣe lè tó lé àwọn tó máa ń wá síbí. Bó tẹ̀ jẹ́ àwọn tó ń wá síbí yìí, ẹnikẹ́ni tó bá súnmọ́ wa àbí tó bá sá sọ́dọ̀ wa, ká wá bá ṣe máa ràn wọ́n lọ́wọ́. Hmm? Ok. Ìyàwó ẹ̀ wá ńkọ́?
Ó sọ pé ìyàwó òun fún òun divorce letter, òun dẹ̀ fẹ́ kẹ́ bóun bá sọ.
A máa pa àwọn sisters. A dẹ̀ sọ fún wọn pé kán fi Ọlọ́run kán fi bẹ̀ ẹ́. Mo nígbàgbọ́ pé ó máa yọjú. Hmm? Fún ìgbà míì tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀, gbìyànjú kó yọjú sí mi because irú nǹkan báyìí ó ṣe pàtàkì. Torí Bíbélì sọ pé ìbùkún ni fún olùlàjà, torí pé ọmọ Ọlọ́run làwọn máa pè wọ́n. Hmm? Ṣé o gbàgbé?
Bíṣọ̀bù, wọ́n kí n wí fún yín pé Ìbàdàn yẹn lọ níjọ́ Sátidé, aago 12 ọ̀sán, mọ́tò máa wà bíi máa gbé yín.
Kò sí problem.
Wọ́n ká nóòtì yẹn náà.
Ṣògùn àìkú. He who fight and run. Yeah. Run to fight another day. Yeah. Alágbára máa mèrò bàbá ọ̀lẹ. Bàbá ọ̀lẹ.
Dára sí mi. Tó bá bínú, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Báyọ̀, mo bínú sí gidi gan o, mo sọ gidi sí gan. Kódà kó kú díẹ̀ tí máa gbá etí ẹ̀. Ọ̀rọ̀ tí kún gbọ́ tí etí kún fi ń dí, òun ni mo sọ fún. Tí ọ̀gbọ́n bá wà ń bẹ̀, gbogbo ọmọ bàbá káànú. Mo fa aya gan.
Báyọ̀ tún ti rún ẹ wá. Kẹ wá parí iṣẹ́ tẹ́ ṣe kùn. Ṣó fẹ́ gbọ́ láàrin? Tí ò bá jẹ́ kó o jẹ́rìí ọkọ ẹni tí mo nífẹ̀ẹ́ sí jù, mi ò ní jẹ́ kó wọ bí. Débi tó máa hà láwọ̀ ẹ̀ kó jókòó. Ṣó fẹ́ gbọ́? Mọ́tò tó ti sílẹ̀ ìṣẹ́wọ́ sí. Tí a bá dẹ̀ ju abẹ̀bẹ̀ sókè ní gbàgbà, ibi pẹlẹbẹ tó máa fi lélẹ̀ ni. Láàárín èmi àti Báyọ̀, kò sí kankan tó jọmọ́ o. Mo ti yọ̀ǹda Báyọ̀ kó jọ̀ọ́ kó má bàyé mi jẹ́, tó ti ṣe nùgbésí ayé mi àtọmọ mi, ó ti tó gẹ́. Ṣọgbọ́n mi.
Dára, wàá dá ìjì náà ni. Because òun náà ti realize mistake ẹ̀, kò ní ever ṣerú ẹ̀ mọ́. Ṣùgbọ́n jọ nítorí ọlọ́mọ wa bẹ́ẹ̀ ni ìjọba ń dáríjì jọ.
Láàrin, gẹ́gẹ́ bí mo ṣe sọ, má jẹ́ kí n sọ̀rọ̀ sí ẹ o. Tí n bá sọ̀rọ̀ sí ẹ, ó máa ma ta Báyọ̀ níbi tó wà. Ah, Ọlọ́run o. Ṣé ẹ fẹ́ pa mí ni? Ṣé ọ̀rẹ́ ẹ fẹ́ pa mí ni? Ló tún ṣe irun ẹ wá lẹ́lẹ́ẹ̀kejì wípé kó wá máa bẹ mi. Ókè, tí n bá dọ́run tó bá pa mí, àbí ọmọ tí mo bí fún tó ti sọ́dà bí mo ṣe dà, tó ti sọ́dà kan tọ́mọ mi ò fẹ́ jẹ́ nílé ayé, ọmọ tó wálé ayé ní jìjì ayé ẹ̀ tó ti sọ́dà, tẹ́ bá pa wá, ṣé tí n bá dọ́run mo ṣe máa máa rántí, mo ṣe máa máa gé kàbámọ̀ jẹ? Ẹ jọ̀ọ́, ẹ rọra fi èmi àtọmọ mi lẹ̀ síbi táwa, ẹ rọra fi adéwa dé wa lórí, ẹ fi wálẹ̀ o, torí mi ò níbi kankan lọ mọ́, mi ò ní lè Báyọ̀ padà sí kó ló bá mi jíṣẹ́ fún wípé ìwọ tó rán wá òkú ò mọṣẹ́ jẹ́.
Dára, ojú mi tó ń ti láti jọ́ náà bẹ́ẹ̀ kò tì lé mi náà. Mo fi ń dẹ́ lójú wípé o ò ní ìrìkẹ́ tó bá padà sọ́dọ̀ ẹ̀. Òun náà ti ṣetán láti máa ṣe dáadáa pẹ̀lú ẹ̀.
Ní kò sẹ́jọ́ lọ́wọ́ ẹ̀ Láre, kò sẹ́jọ́ lọ́wọ́ ẹ̀. Ṣebí Báyọ̀ lè wá ló ṣe rún ẹ wá. Sóde a fẹ́ gbọ́, mo tiẹ̀ wá busy, mo ń ṣiṣẹ́ lọ́wọ́ mi tiẹ̀ lọ́nu lé mọ́, mo ń jáde lóde yìí. Tó bá ti yẹ wàá dìde, wàá lọ sọ fún pé iṣẹ́ tó rún ẹ o, ò mọṣẹ́ jẹ́, ẹ fẹ́ pa mí, ẹ lè rí mi pa.
Dára sí mi.
Ẹ̀gún ló fi sọ ẹni àpé ó fẹ́ ní lójú.
Dára sí mi.
Ẹ wo sisters, èmi busy ju gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ yìí lọ. Kí n tó gbọ́ ti chop, kí n tó gbọ́ tàwọn customers, kí n tó gbọ́ tọmọ mi náà, nǹkan tí mi ò ṣe lè wá nìyẹn, má bínú.
Àǹtí, ẹ ṣe ń bínú náà ni. Torí tí ẹ bá bínú, Kò sí nǹkan tó take yín láti yọjú sí wa ní church. Kò sí nǹkan tó take yín.
Sister, ṣé kò tó ń torí ni?
Ó tó torí ó jù bẹ́ẹ̀ lọ, àmọ́.
Ọkọ tí mo ní mo fẹ́ lọ́jọ́ ayé mi, ọkọ tí mo fẹ́ lọ́jọ́ àárọ̀ mi, ẹ wo ohun tó sọ mí dà, ẹ wo ohun tó sọ mí dà lọ́sàn-án gan. Ó ṣe ṣìnà títí títí títí, ó gbóbìnrin wa ká mi mọ́lé. Kí ló yẹ kó ṣe bóyá kó bẹ̀ mí ni? Ó tún mú mi lù. After tó lù mí, lóbìnrin tó gbé wá náà tún lọ ọmọ mi. Ẹ ṣáà mọ bọ́mọ mi ṣe wá sí. Ẹ ṣáà mọ bọ́mọ mi ṣe wá sí. Àìwò tó torí o.
Ẹ má bínú, ẹ má bínú.
Ó tó torí o.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Ọlọ́run ní kẹrù, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ ká ṣètò Ọlọ́run, ká gbà fún Ọlọ́run. Ẹ̀yin tí ẹ ṣe kọ́kọ́ yọjú sí wọn náà. Mo fi orúkọ Màríà tó ṣe iyebíye jùlọ bẹ̀ yín. Ẹ kò tiẹ̀ gbìyànjú kẹ́ yọjú sí fàdá.
Mo ti gbọ́ yín, àmọ́ ọjọ́ wo náà fẹ́ kí n yọjú?
Friday ni, 10 làwọn àbẹ̀rẹ̀ láàárọ̀. Bẹ́ẹ̀ni, Friday.
Má ti torí Ọlọ́run àti torí fádá àti torí ẹ̀yin náà tẹ́ jókòó, máa wá.
Ẹ ṣé gan-an.
Àmọ́ ah.
Ẹni àpé ó kíni lẹ́yìn, ẹ̀gún ló fi sọ. Ẹni àpé ó fẹ́.
Ṣètìrì, ká tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ohunkóhun níbí, máa fẹ́ ká kọ́kọ́ gba àdúrà. Ẹ jẹ́ ká fi Ọlọ́run síwájú. Ní orúkọ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́.
Àmín.
Kó bà lé wa.
Àmín.
Kó tọ́ wa sọ́nà.
Àmín.
Kí gbogbo ẹ̀ lè já sí ayọ̀ fún wa.
Àmín.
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 Ṣẹ̀rí, mo fẹ́ kẹ́ mọ̀ pé kò sí ìgbéyàwó kankan tí ò níbi tán kù sí. Tẹ́ bá rí ilé tó ń dùn, tó ń rẹ́rìn, wọ́n fi Ọlọ́run ṣíwájú ni. Bọ̀ púpọ̀ nínú ẹ̀, ọwọ́ ọkọ ló wà. Sórí gẹ́gẹ́ bí olórí, kò ń ṣe pé kó wá sọ ìyàwó ẹ̀ di ẹrú. And then ìyàwó, ṣẹ̀rí, ẹ̀yin náà máa sọ fún yín pé ọkọ ló lórí. Ohunkóhun tó bá ṣe, ẹ máa mọ bẹ́ ṣe máa gbé kalẹ̀ síwájú ẹ̀. Ẹ ọkùnrin ò ń ṣe ẹran oko. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní gbó lẹ́nu, á wò ó pé ẹ wò ó, ohunkóhun tí bá ṣe fún ààrẹ àgbà. So ẹ máa gbìyànjú kẹ́ máa bọ́kọ yín sọ̀rọ̀ pẹ̀lú ohùn ìrẹ̀lẹ̀. Sọ̀rọ̀ yìí, then ọkọ, bá ṣe ti pè yín ní olórí, ó yẹ kẹ́ wá wo ìwà yẹn, kẹ́ tó ilé yín. Gbogbo nǹkan tẹ́ ṣe, òun náà ló fa nǹkan tó ṣẹlẹ̀ sọ́mọ. Kò dẹ̀ sí ẹni tí kò ní dùn. Ìyá tó gbé ọmọ fún oṣù 9, kó wá rí ọmọ ẹ̀ ní irú situation yẹn. Báwo lẹ ṣe feel kó máa kó okay, ká tiẹ̀ wá yọ pé kò ń ṣe ìyàwó yín. Irú nǹkan báyìí ó ṣẹlẹ̀ sí àbúrò tí tó jẹ́ obìnrin, bí ọkọ ẹ̀ ló ṣe. Wọ́n wá gbé ẹjọ́ yẹn wá bá yín, báwo ló ṣe máa rí lára yín? Brother mi, ṣe rí obìnrin kan ẹlẹgẹ́ ni wọ́n jẹ́. A gbọ́dọ̀ mú wọn gẹ́gẹ́ bí ẹyin. Ṣọ́rọ̀ mi yé?
Yes, sir.
Tá a bá ṣe ṣe wọ́n náà ni wọ́n ṣe máa hùwà padà sí wa. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa wá ibi tí fault ti wá. Madam, ṣẹ́rí, ẹ̀yin ni màá wá bẹ̀ pé ẹ máa gbìyànjú láti dáríjì ọkọ yín. Because ibi tẹ́ bá ti dáríjì náà ni ìwòsàn tí máa dé bá ọmọ yín. Ṣọ́rọ̀ mi yé yín?
Sir, mo ti ṣetán àti dáríjì. Mo tiẹ̀ ti dáríjì, ó ti tán lọ́kàn mi.
Ọlọ́run náà dẹ̀ dáríjì ẹ̀yin náà.
Ẹ ṣé gan sir.
Ẹ dira yín.
Ẹ ṣé gan sir. Ọlọ́run tún mọ̀ máa ṣàgbára dọ̀tun sir.
Ẹ wò, èṣù ò ní wọlé yín o.
Àmín.
Ilé yín á tò. Ìdùnnú máa dé bá yín.
Àmín.
Ìfẹ́ Ọlọ́run á dẹ̀ kó sí yín lọ́kàn.
Àmín sir.
Alright, ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ ti Bàbá.
Behind the cloud.
You need to conduct an autopsy.
Autopsy?
Yes, autopsy.
Doctor, how long tí autopsy máa take so that a lè.
Mi lè sọ bẹ́ẹ̀, kò lè pẹ́ rárá.
Well, do you think this is organ harvesting?
Professionally, I'm sorry, I can't answer that question for now. I need àti kọ́kọ́ dé lab ká ṣe àyẹ̀wò tó kúnjú wọn ká lè mọ nǹkan tó ṣẹlẹ̀ gangan kí n tó lè dáhùn question yẹn.
Dùgbẹ̀ tó mi yí o. Mi o, mi o, dùgbẹ̀. Mo ní dùgbẹ̀dùgbẹ̀ tó mi yí o. Dùgbẹ̀dùgbẹ̀. Níbo ló máa já sí? Níbo ló fẹ́ já sí? Tó bá lọ jábọ́, àpárá lé, àpèrò ọ̀nà. Níbo ló fẹ́ já sí? Níbo ló máa já sí? Tó bá lọ jábọ́, àpárá lé, àpèrò ọ̀nà. Kí ló ń bẹ nínú ẹ̀kú tó ń ṣẹ̀rù bá ní? Kí ló ń bẹ nínú ẹ̀kú tó ń ṣẹ̀rù bá ní? Behind the cloud. Ẹ̀rù jẹjẹ nana. Behind the cloud.